Àǹtí Ṣeun, Alàgbà Gbénga ṣáà ní àwọn ọmọ mi sẹ̀. Ah, ó jẹ́ pé o mọ̀ mí. Mo ní, "Daddy, mi ò mọ̀ yín. Daddy wo ló ń pè káàkiri? Daddy wo ló ń pè káàkiri? Èmi Gbénga." Mo ní Gbénga, mi ò mọ̀ Gbénga kankan. Àǹtí Ṣeun, mi mọ̀ pé mi gan lè áàtì o. Torí mo mọ̀ pé ẹlẹ́rù wọ̀gọ̀wọ̀gọ̀ ilé ó fẹ́ bà mí lẹ́rù jẹ́ ni o. Ó bá ní, "À, mo ò mọ̀ Gbénga." Mo ní mi ì mọ̀ Gbénga kankan. Gbénga wo lẹ ń sọ? Mi ì mọ̀ Gbénga kankan, daddy. Ló bá ní òun kíní kan. Àṣé ó sì ní picture mi lọ́wọ́. Ló bá bring out picture lórí fóònù ẹ̀. Ó nígbà tó ń délé, òun wá káàkiri, òun wá káàkiri. Ah, ó ní kí n wo. Mo ní, èmi kọ́ leléyìí o. This is not me. Òótọ́ ni mo ti yàtọ̀. Kò ń ṣe mi. Ẹ mọ ọdún tí mo pè fún yín. Mo ní 7 àbí 6 àbí 7 years ago ni. Ló bá ní, "Ah, má sọ pé o mọ̀ mí, má sọ pé o mọ̀ mí, o mọ̀ mí dáadáa." Mo ní mi ò mọ̀ yín. Ibi tó ti ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹnìkan sọ pé, ẹnìkan, ẹ mọ̀, èmi wà níbi ẹ̀yìn church. Èèyàn kan sọ̀rọ̀ bí kíyàn kíyàn. Ló bá ní, "Ah, hello daddy." Ó ní òun bọ̀, òun bọ̀, òun bọ̀. Àti máa lọ bẹ̀. Ìkan nínú àwọn choir yẹn, àwọn ló wọlé. Bọ́mọ yẹn ṣe dé, ọmọ yẹn bó ṣe jọ ń ṣe. Mo mọ̀ pé, ah, Gbénga tó fẹ́ ba ayé ọmọ eléyìí jẹ́. Gbénga. Ọmọ yẹn ṣe dé, ó ní kó padà wá, pé òun máa padà pé tóun bá ti dé. Ìyẹn ní àwọn tó tẹ̀ ń lé mi lọ. Mo mọ̀ o, mo mọ̀ bí kíní kan ṣe ń ṣe sí yín o. Ẹ mọ̀, ìyẹn ò mọ̀ pé mo wà ní ẹ̀yìnkùlé. Kò mọ̀ pé mo wà ní ẹ̀yìnkùlé. Wọ́n ní ẹ, mo mọ̀ bí kíní kan ṣe ń ṣe sí yín o. Ọlọ́run, mi ò like ẹ o. Mo ò like mo ṣe kíní kan. Ọkàn rẹ̀ balẹ̀, kò sí nǹkan kan. Ṣé a máa lọ, màá pè ẹ́ tí màá ti ṣe tán. Mo ṣe meeting kan lọ́wọ́ lẹ́yìnkùlé, màá pè ẹ́. Ah, abẹ́gùnbìnrin sẹ́kùlé, ẹ̀bùnbìnrin mi sẹ́kùlé kíní kan. Gírígírígírígírí. Ìyẹn bẹ̀rẹ̀ kú, ó kàn fọ́ padà ní pé, kí ló ṣe? Mo ní kó máa lọ. Kí ni problem ẹ ná? Ewu ni, kí ló fẹ́ ṣe ń bẹ̀? Máa lọ, máa pè padà, mo ń ṣe prayer kan lọ́wọ́ ni. Last time náà, ẹni kí n máa lọ pé máa pè mí padà. Pé ń ṣe prayer kan lọ́wọ́ ni. Ìgbà tí máa ṣe, ṣé bí àǹtí Deborah ni mo rí tó wá sọ́dọ̀ yín? Ẹ́, alẹ́jọ́ yìí báyìí àǹtí Deborah lẹ́jọ́ sùn mọ́jú. Kí wá ní problem síbẹ̀? Ṣé Deborah ló ń sọ? Àbó ń sọ sí ẹ̀? Ṣé Deborah ló ń sọ? Àbó ń sọ sí ẹ̀? What is wrong? Kí ló máa ṣe yóò mọ̀ sí inú? Tí ó pa àtijọ́ wá jọ ń ṣe nǹkan papọ̀ nísìnyí, kò jẹ́ kó mọ age ẹ mọ́, o ò mọ ẹgbẹ́ ẹ mọ́. Bá ní ẹ má bínú, ẹ má bínú, I can't just, ẹ wo, mi ò lè take you off my head. Obìnrin wo ló máa bá Gbénga ní àjọṣepọ̀ tó máa take Gbénga off her head? Ṣé eré tó máa bá ẹ ṣe ni? Ṣé ti lílá tó máa lá ẹ ni? Kò sí. Ah! Gbénga gbé fún 100. Ibi tí mo dúró sí, mo ṣáà rò oríṣiríṣi pé iye ọmọ wo ni Gbénga ti bá ní àjọṣepọ̀ nínú church yìí? Gbénga dé church, kò tí ì dé church yìí, kò tí ì pósù 6 o. Hey! Bí yẹn ṣe lọ tán, ó padà wá bá mi lẹ́yìnkùlé. Ìgbà yẹn mo ti gbálẹ̀ tán, mo ti kólẹ̀ tán, mo ti ṣí tap, mo ń fọwọ́ mi àtẹsẹ̀ mi kí lè tètè máa lọ. Ló bá di mí mú, ó mọ̀ mí, ó mọ̀ mí, ó mọ̀ mí. Gbénga bá ń fi tipátipá, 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 ó ṣà fẹ́ tẹnu bọ̀ mí lẹ́nu. Ó mọ̀ mí, ó mọ̀ mí, you are just pretending, you know me very well. Ẹ fún mi ní jàre, ta ló mọ̀ yín? Máa sọ fún sí mi o. Kí ni kí ló ṣẹlẹ̀ gidi gan-an? Ẹni pé ní prayer fún mi, mo ti pray tán, ní kí n gbá yìí ká, mo ti gbá yìí ká kí n máa lọ. Ẹ dẹ̀ ń drag mi báyìí. I said I don't know you, mi ò mọ̀ yín. O ò mọ̀ mí. Mi ò mọ̀ yín. Mi ò mọ̀ yín. Mi ò mọ̀ yín. Mi ò mọ̀ yín. Mo ṣe bẹ̀rẹ̀ sí í sunkún nìyẹn. Wọ́n ní, ó mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́, jọ̀ọ́ má bínú. Torí pé tó lóyún yẹn tó sọ pé òun bleed. Ah, lóyún ó ń bleed. Mo ní mi ò mọ̀ yín sẹ́. I don't know you. Bóyá ń sọ̀rọ̀ yìí, mo ti wọnú church, mo ti gbé báàgì mi. Ó ti sáré wá bá mi. Èmi náà kí n bá kí n máa lọ báyìí. Bó ṣe fà mí nìyẹn. Ó fà mí wọnú ọ́fíìsì ẹ̀ lọ. Bóyá dé bẹ̀, ó ní o mọ̀ mí. Mo ní mi ò mọ̀ yín. Ó drag ẹ̀ pẹ̀lú mi. Ó fi tipátipá bá mi ní àjọṣepọ̀ nínú ọ́fíìsì ẹ̀. Counselor, Alàgbà Gbénga. Àǹtí Ṣeun, ó fà mí wọlé. Church ni mo lọ, skirt and blouse ni mo wọ̀. Ó drag wá mi ṣe ó gbẹ, ó kó àwọn nǹkan mi, ó tilẹ̀kùn, mo ṣe ń gbálẹ̀kùn, ó kó àwọn nǹkan mi, ó kó sínú ilé.
Bẹ́ẹ̀, ó bá mi drag, ó dẹ̀ bá mi ní àjọṣepọ̀. Ó ṣe tán, kó bọ́ síta. Ó bá ń gbóhùn kan nínú church. "Hello, daddy, daddy." Nígbà tó máa ṣílẹ̀kùn, ìgbà tó máa dé bẹ̀, àfẹ́sọ́nà mi ni. Ó bá sọ pé, "Ah, ẹni ẹ káàsán kíní kan." Pé à, ṣe bí, ṣé ó náà ṣì wà níbí báyìí? Àwọn náà ti lọ. Wọ́n ti lọ. Ẹ pè wọ́n ní. Ó ní, à, mo pe nọ́mbà ẹ̀ kò pick ẹ ni. Ah, ó ti lọ, ó ti lọ, ó ti lọ. Bóyá kẹ máa lọ lé, bóyá ẹ máa bá wọn lé kíní kan. No, kò ọ̀dọ̀ mi kọ́ ló máa lọ. Ilé wọn ló ń lọ. Mo ní kí wọ́n á gbé, kí wọ́n á pick ẹ náà ni. Kí lè gbé dé bus stop, kó lè wọ mọ́tò kó lè máa lọ ilé wọn ni. Ó wá ti lọ bí ó ti ń bínú nìyẹn. Ẹ̀hẹ́n, mi ò jẹ́ wá rí wọn bẹ́ẹ̀ tó máa ń bínú o. But wọ́n ti lọ ṣá. Okay, wọ́n sì lè má bínú. Ẹ lè bá wọn bínú, lè má bínú. Ẹ Mr. Gbenga, èmi náà fẹ́ jáde ni, mo ní kí sáré wẹ̀ kí n jáde ni. Kíní kan. Ó ní okay. Ṣé mo sọ pé mission lòún gbé? Ó bá lọ. Àǹtí Ṣeun, mistake kan tí mo ṣe ni pé ó yẹ kí n pariwo. Ó yẹ, bí marriage yìí ò ní work o, ó máa work o, ó yẹ kí n sọ̀rọ̀ síta níbi tó fi mí sí. Ó tún bá mi lájọṣepọ̀. Fine. Àmọ́ mi ò sọ̀rọ̀. Ẹ̀rù ń bà èmi náà. Mo wá di ẹnu báyìí. Àdúrà mi pé kó ṣáà máa lọ. Ìgbà tó rí pé ó lọ, ló bá tún wá bá mi. Ló bá ní, ṣé o mọ̀ mí nísìnyí àbí o mọ̀ mí mọ́? Mo ní Gbenga, gbogbo ìwà tó wù, tó wù lóńdó, òun náà ló tún wù níbí báyìí. Gbogbo àwọn ọmọ church ló ń bá lájọṣepọ̀. Mo ní wò, mo ní mi ò mọ̀, ṣé kó máa tọpinpin bóyá mo mọ̀ àbí mi ò mọ̀ ẹ́. Nísìnyí báyìí, ká ní fiancé mi ká mi nísìnyí, ó ti dàgbé ìyàwó mi rú nìyẹn o. Ó ní kò ní dàrú, ìwọ ló máa fẹ́. Ní má worry, màá sọ fún kíní kan. Ee, ee, Gbenga kíní kan. A bá tún jọ bára wa lájọṣepọ̀. Mo múra. Ó pe ọlọ́kadà kó wá gbé mi. Ó gbé mi, mo lọ. Fiancé mi pè mí, torí silent ni phone mi wà. Nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ ìwà wèrè ẹ̀ náà ni o. Láti ìgbà yẹn, èmi àti Gbenga ti jọ ní àjọṣepọ̀. Débi wípé ọ̀pọ̀ ìgbà, fiancé mi á ní òun ò lọ sóòru, èmi á lé mi ń lọ o. Church wo ni mo wá ń wá? Níjọ́ ìṣòro, ẹ̀kan ni màá wá, ibẹ̀ ni màá wá. A jọ ní àjọṣepọ̀. Gbenga pé fiancé mi, ó sọ fún kó má fi mí sílẹ̀ o. Pé èmi láńgẹ́lì lẹ́yìn ẹ o. Ó sọ gbogbo oríṣiríṣi ìran fún un. Kò pẹ́ kò jìnnà. Ìyẹn sọ fún mi pé òun fẹ́ ká gbé ọ̀rọ̀ ìgbéyàwó, ọ̀rọ̀ fífẹ́ ara wa yìí, ká lọ sí next level, ká wá ṣe ìgbéyàwó ní kíákíá. Èmi náà ti dàgbà. Mo ti tó láti lọ ilé ọkọ. But kì í ṣe pé mo ti darúgbó o, àbí mo ti dàgbà jù o. Àmọ́ mo tó láti lọ ilé ọkọ. Àǹtí Ṣeun. Bá sọ fún Gbenga wípé jẹ́ ká end nǹkan tá à ń ṣe o. Ọkọ mi ti fẹ́ wá sanwó orí mi o. Kíní kan o. Ah, Gbenga ní rárá o. Ah, mo ṣì ń enjoy mi lọ. Pé ṣé kí n fi bọ̀bọ́ yẹn sílẹ̀ kí n wá fẹ́ òun? Mo ní tí wo ló ń gbọ́ pé mo, ọkùnrin mú mi wá sínú church. Mo wá lọ ń fẹ́ alàgbà wọn. Pé rárá o. Pé kíní kan. Pé ṣé kò ṣe gbogbo ìwà tó ń wù yìí, tó ń bá gbogbo àwọn obìnrin sùn káàkiri gbá kan. Ẹ dẹ̀ máa wò ó. Fiancé mi, ah, Sunday. Kò fẹ́ obìnrin kankan ju èmi nìkan lọ. Èmi nìkan ni. Gbenga bá tún ní, okay, ká ṣe send off. Kémi àti òun sì jọ ṣe send off. Send off là ń ṣe lọ́wọ́ nínú ilé. Mo wà níbẹ̀, a ti wà carried away. Jáò, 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 jáò. Tí ọmọbìnrin tó wá níjọ́ yẹn, tó sọ pé sófin ẹ̀ sẹ́ńkùlé, ọmọ kékeré ni, kò tí ì dàgbà púpọ̀, ọmọ yẹn ò lè ti ju bí i 16 years lọ. Àmọ́ ìbálòpọ̀ yẹn ti dùn mọ́ lára. Bó ṣe dé báyìí, ó kò ṣí lẹ̀kùn, lẹ̀kùn tó máa ṣí báyìí. Èmi àti Gbenga ló jọ bá nu ilé ní ọ̀dọ̀ Gbenga alàgbà. Nígbà tó wọlé, Gbenga bá pè wọlé pé nǹkan tí mò ń ṣe fún ẹ náà ni ó ti mọ àṣírí báyìí. Àǹtí Ṣeun, mò ń bọ̀. Ó kù last part.